Léyìí tí kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ tíléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ ilé wa gbaṣọ lọ́rùn ọlọ́pàá kan tí wọ́n lọ ṣàṣemáṣe tó ṣi agbára lò, wọ́n tún ti gbaṣẹ́ lọ́wọ́ Kọ́bùrú Ọpẹ́yẹmí Kádírì lẹ́kọ̀ọ́, wọ́n ti lé e dànù lẹ́nu iṣẹ́ agbófinró. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀ CSP Olùmúyíwá Adéjọ́bí fi lédè lórúkọ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Usman Alkali Baba, wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ tí ọkùnrin tí wọ́n sọ di ọlọ́pàá àtijọ́ yìí dá ni pé ó dá onímọ́tò kan dúró lọ́jọ́ kẹta oṣù kẹjọ tá a wà yìí lásìkò tí wọ́n ń ṣàyẹ̀wò ọkọ̀ nírònà lágbègbè Dolphin lẹ́rẹ́kùṣù Èkó lọ́hùn-ún. Ṣùgbọ́n kàkà kó yẹ ọkọ̀ wò, níṣẹ́ ló gba fóònù ọwọ́ géńdé kan nínú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà. Ó bẹ̀rẹ̀ sí í tẹ̀ ẹ́ bó ṣe wù ú, ó lóun fẹ́ẹ́ wo ohun tó wà lórí fóònù ẹni ẹlẹ́ni. Nígbà tí onífóònù náà sọ fún Ọpẹ́yẹmí pé ìwà pálapàla tó lòdì sófin ni bó ṣe ń yẹ fóònù òun wò, torí ọ̀gá àgbà pátápátá ti pàṣẹ pé kò sọ́lọ́pàá táwọn fún láṣẹ láti dá irú àṣà bẹ́ẹ̀, torí títẹ ẹ̀tọ́ aráàlú lójú ló jẹ́. Dípò tí agbófinró tó ń rúfin yìí yóò fi jáwọ́, níṣẹ́ ló tún ṣàkọlù sí onífóònù ọ̀hún tó halẹ̀ mọ́ ọn, tó lóun àá fọ́ fóònù ẹ̀ mọ́lẹ̀ tí kò bá gbẹnu dákẹ́, gẹ́gẹ́ bó ṣe hàn nínú fídíò kan tó ṣàfihàn bí ọ̀rọ̀ ọ̀hún ṣe lọ. Gbàrà tí ọ̀rọ̀ yìí ti dórí ayélujára ló ti ń jà ròhìn, wọ́n sì ta àtàrí fídíò náà dé etígbọ̀ọ́ àwọn ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá làbújá ni wọ́n bá fi páńpẹ́ òfin gbé agbófinró. Wọ́n ṣèwádìí ẹ̀, wọ́n sì rí i pé lóòótọ́ ló jẹ̀bi. Wọ́n ní agbára ń pa á bíi ọtí ni, irú ẹ̀ kò sì yẹ níṣẹ́ ọlọ́pàá. Èyí ni wọ́n fi yọwọ́ ẹ̀ láwo. Àtẹ̀jáde náà sọ pé ọjọ́ kẹfà oṣù kejìlá ọdún 2016 ni Ọpẹ́yẹmí wọṣẹ́ ọlọ́pàá. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Dolphin lẹ́kọ̀ọ́ ni wọ́n ti yanṣẹ́ fún un. Nọmba ọlọ́pàá tó wà lára aṣọ rẹ̀ ní NP 509745. Ipò kọ́bùrú ló sì wà tí wọ́n fi lé e dànù bíi ẹni lájà lọ́jọ́ Etí Friday ọjọ́ kejìlá oṣù kẹjọ ọdún 2022 yìí. Tẹ́ ò bá gbàgbé, kò tí ì ju ọ̀sẹ̀ kan lọ tí wọ́n gbaṣọ lọ́rùn ọlọ́pàá kan tó ṣàṣemáṣe bẹ́ẹ̀, Ọ̀gbẹ́ni Richard Gele. Ipò ìǹpẹ̀tọ́ lòún wà ní tiẹ̀ pẹ̀lú nọmba ọlọ́pàá NP 188547, tó jẹ́ ọ̀kan lára ikọ̀ ọlọ́pàá Moba tó ń ṣiṣẹ́ lágbègbè Òkẹ́nnẹ́ nípínlẹ̀ Kogi. Ojú ọ̀nà Ìtòbẹ̀ sí Anyigba ni wọ́n ní Gele dúró sí lọ́jọ́ náà. Ó ń gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn onímọ́tò, ó tún ń ṣàlàyé fún wọn pé kò sóhun tó burú nínú ẹ̀, ara iṣẹ́ ọlọ́pàá ní káwọn máa gba owó kọ́bẹ́, láì mọ̀ pé àwọn èrò kan ti ń ya fídíò ẹ̀ bó ṣe ń sọ̀rọ̀kọ̀rọ̀ jáde. Ìwà àìtọ́ àti ọ̀rọ̀ àìdáa tó sọ ọ̀hún ló ṣokùnfà yíyọ tí wọ́n yọ ọ́ bí ẹni yọ jìgá dànù lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, bó tilẹ̀ jẹ́ pé látinú oṣù kẹsàn-án ọdún 2000 ló ti wọṣẹ́ náà tó sì ti lo ọdún 21 níbẹ̀. Usman Baba parí àtẹ̀jáde rẹ̀ pẹ̀lú ìkìlọ̀ fáwọn aráàlú láti kíyèsára kí wọ́n má ṣe ní àjọṣe kan pẹ̀lú àwọn ọlọ́pàá ọ̀daràn táwọn lé dànù wọ̀nyí, torí wọn kì í ṣe agbófinró mọ́. Bẹ́ẹ̀ ló láwọn ò ní yéé dá síríà fáwọn ọlọ́pàá tó bá sì ń hùwà tó lè ta epo sáṣọ ààlà wọn. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye